Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Ohun tí mo fẹ́ bá yín sọ̀rọ̀ lé lórí lónìí jẹ́ nǹkan tó ti wà lọ́kàn mi fún ara tèmi gangan fún bí oṣù mélòó kan. Mo sì bẹ̀rẹ̀ sí ní gbàdúrà lé lórí lóòrèkóòrè, èyí sì ni ẹ̀bùn àkíyèsí. Eléyìí kì í ṣe ìkan nínú àwọn ẹ̀bùn tí wọ́n kọ sínú Bíbélì, ṣùgbọ́n mo gbàgbọ́ wípé à ń lo àkókò púpọ̀ láì ṣàkíyèsí àwọn nǹkan tó yẹ ká ṣàkíyèsí nípa. Ó dẹ̀ lè jẹ́ pé à ń ṣàkíyèsí nípa àwọn nǹkan tí kò tilẹ̀ yẹ ká kọbi ara púpọ̀ sí jù. Mo dẹ̀ rí pé iṣẹ́ ẹ̀mí òkùnkùn gidi ni láti inú ìjọba òkùnkùn tó fẹ́ dènà de àwọn èèyàn láti má ní ìdojúkọ. Bó sì tilẹ̀ jẹ́ wípé ẹ̀ ń jókòó síbí lónìí, tí ọkàn yín bá fi ìpàdé yìí sílẹ̀ tó lọ sọ́jà láti ronú nípa ohun tí ẹ máa jẹ tó bá yá àbí gbogbo nǹkan tí ẹ ní láti ṣe tó bá yá, fún gbogbo nǹkan tá a mọ̀ ẹ̀ sí níbí. Bẹ́ẹ̀ dẹ̀ ni, ó jẹ́ ìṣòro ńlá ní ayé tí à ń gbé lónìí nítorí pé ohun púpọ̀ ló ń kọlù wá. Ṣé ẹ mọ̀, ó kàn jẹ́ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ń dún, àtẹ̀jíṣẹ́ wọlé lórí ayélujára, ìfiránṣẹ́ náà tún wọrí aago yín, ṣe mọ̀. Kódà kákan máa rìn lójú ọ̀nà, ọ̀pọ̀lọpọ̀ ìpolówó ló wà lẹ́gbẹ̀ẹ́ títì, nǹkan kan ṣáà máa wà tó máa kà wá láyà tó jẹ́ pé ó kàn ń le sí lójoojúmọ́ láti lè jẹ́ kí á fọkàn sí ohunkóhun ní ìgbà kankan rárá ni. Àti wípé èmi náà mọ bí iṣẹ́ ìdárayá mi tí mò ń ṣe pẹ̀lú olùkọ́ mi gbogbo ìgbà ló máa ń sọ fún mi wípé kí n kọjú sí iṣan tí mò ń ṣiṣẹ́ lé lórí. Ó ń pè ní fi ọkàn rẹ sí orí iṣan náà. Bẹ́ẹ̀ sì ni lóòótọ́ ó ṣòro fún mi láti ṣe bẹ́ẹ̀, màá máa ti nǹkan sókè, màá sì wà ní India tàbí ṣe mọ̀, mò ń gbé wéètì lọ́sẹ̀ tó kọjá níbí ní Winston-Salem sì rèé, àbí ṣe mọ̀, ohunkóhun tí kò bá jẹ́. Mo dẹ̀ ti sọ fún wípé kó sọ fún mi díẹ̀ sí ìdí tí ìyẹn ṣe ṣe pàtàkì. Ó dẹ̀ sọ wípé nítorí tẹ́ ẹ bá fọkàn yín sí i, iṣan náà máa hùwà dáadáa ju tẹ́lẹ̀ lọ, ẹ sì máa rí èrè tó dáa nínú rẹ̀. Àti pé mo dẹ̀ lérò wípé a ní láti bẹ̀rẹ̀ sí ní gbàdúrà gidi kádẹ̀ ní k'Olúwa fún wa ní nǹkan tí màá pè ní ẹ̀bùn àkíyèsí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ń ṣẹlẹ̀ ní àyíká wa ní gbogbo ìgbà tí a nílò láti ṣàkíyèsí nípa, sì ń tà sí àwọn nǹkan. A rí àwọn nǹkan tí Ọlọ́run ṣe rárá. A rí àwọn nǹkan tí Ọlọ́run fẹ́ kí a ṣe. A rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó dára lóde nítorí pé a kàn fojú sí nǹkan tó yẹ ká máa fojú sí. Ṣé ẹnikẹ́ni gbà pẹ̀lú mi lónìí wípé a nílò láti ní ẹ̀bùn àkíyèsí tó tóbi jùlọ? Torí náà òun ni a máa sọ̀rọ̀ lé lórí. A máa sọ̀rọ̀ nípa rẹ̀ ní oríṣiríṣi ọ̀nà, ṣùgbọ́n lákọ̀ọ́kọ́ ó máa wù mí láti sọ nípa títúbọ̀ ní àkíyèsí sí i. Nǹkan tó dẹ̀ ṣe pàtàkì sí mi gan leléyìí, ká máa ní àkíyèsí nípa nǹkan tí Ọlọ́run ṣe nínú ayé wa. Mo dẹ̀ gbàgbọ́ pé Ọlọ́run ṣe àwọn nǹkan ní gbogbo ìgbà eléyìí tí àwa ò kàn kì í rí. Ìgbà mìíràn a máa ń rò pé a ṣoríire. Ìgbà mìíràn a kàn rò pé kòǹgẹ́ lásán ló jẹ́. Ìgbà mìíràn àti ẹ̀rù rárá. Ṣùgbọ́n mo gbàgbọ́ wípé nǹkan nínú àwọn nǹkan tó ń mú wa ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run ni tí a bá fojú sí nǹkan, àwọn nǹkan tó ń ṣe nínú ayé wa, a sì máa ń sọ di àwọn nǹkan bàbàrà ju nǹkan tí a ṣe lọ. Torí náà jẹ́ ká bẹ̀rẹ̀ láti Jòhánù kìíní orí 4, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 16. Màá sì sọ àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí mi ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn nípasẹ̀ ẹsẹ̀ Bíbélì yìí. Báyìí, àwọn ẹsẹ̀ Bíbélì wọ̀nyí wà nípa kíkọbi ara sí ìfẹ́ Ọlọ́run. Ṣé ẹ rí, kò sí nǹkan kan tó lè ṣe yín láǹfààní tẹ́ ẹ bá kọbi ara sí i. Ìdí tí Bíbélì ṣe kọ́ wa ní púpọ̀ nípa ṣíṣàṣàrò lórí àwọn nǹkan nìyẹn. Ìyẹn kàn jẹ́ wípé kí ẹ tún nǹkan rò lọ́kàn yín láìmọye ìgbà. Báwo ni kò bá ti dára tó tí ẹ bá jí láàárọ̀, tẹ́ ẹ kàn sùn sórí ibùsùn fún ìṣẹ́jú díẹ̀, tẹ́ ẹ sì ẹ kọbi ara sí wípé Ọlọ́run ń ṣọ́ yín, wípé ẹ ò dá wà, wípé ó wà níbẹ̀ pẹ̀lú yín, wípé ó nífẹ̀ẹ́ yín, wípé kò dẹ̀ lè nífẹ̀ẹ́ yín ju bí ó ṣe nífẹ̀ẹ́ yín ní àkókò yìí níbí yìí lọ. Ṣùgbọ́n tí ẹ ò bá ronú nípa ẹ̀, tí ẹ ò bá gbèrú ẹ̀ lọ́kàn yín fúngbà díẹ̀, nígbà náà fún bá a ṣe mọ̀, ó dàbí pé kò jẹ́ òótọ́ sí yín rárá nìyẹn. Ara àwọn ìwà tí a dẹ̀ ní láti kọ́ ni àwọn èyí gẹ́gẹ́ bí onígbàgbọ́ nínú Kristi. Tí a bá fẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run ṣe wá lóore bí ó ṣe yẹ kí ó ṣe, ṣe àṣàrò lórí ọ̀rọ̀ Ọlọ́run.
Ronú nípa àwọn ìlérí Ọlọ́run, sì ronú nípa bí ìwọ ṣe jẹ́ ẹni ìbùkún tó, àti nǹkan tí Ọlọ́run ti ṣe fún ọ nígbà tó gbà ọ́ là, àti àánú tí ó fi ń ṣìkẹ́ rẹ lójoojúmọ́. Tí ẹ bá dẹ̀ ṣe ń ro àwọn nǹkan wọ̀nyí sí, mi ò sọ pé kẹ́ ẹ máa fi gbogbo ọjọ́ ro ó ṣe mọ̀. Kẹ̀kẹ́ ṣáà máa ṣe bí aládùúrà kan tó kàn máa ń jókòó káàkiri ṣe mọ̀ máa ṣàṣàrò ọ̀rọ̀ Ọlọ́run àbí? Ṣùgbọ́n a ní láti ní àkíyèsí díẹ̀ sí i nípa ohun tí a ní nínú Kristi Jésù. Ẹ ṣe é mọ̀ gẹ́gẹ́ bí ọ̀dọ́mọbìnrin tó ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ní nǹkan bí 30 ọdún sẹ́yìn. Eléyìí jẹ́ lẹ́yìn tí mo ti kọ́ ẹ̀kọ́ Bíbélì fún ọdún 5 gbáko, mo ti wá ń ṣiṣẹ́ nílé ìjọsìn kan ní St. Louis. Torí náà, eléyìí dàbí ọdún 31 tàbí 32 sẹ́yìn. Ó ṣe pàtàkì fún mi bó tilẹ̀ jẹ́ pé mi ò mọ̀ wípé mo rí ìpìlẹ̀ tó dára jọjọ nínú ayé mi nípa bí Ọlọ́run ṣe nífẹ̀ẹ́ mi tó. Ṣẹ̀dẹ̀, ṣé mọ̀, a lè sọ fún gbogbo èèyàn Ọlọ́run nífẹ̀ẹ́ yín, ṣùgbọ́n ǹjẹ́ ẹ mọ̀ bí Ọlọ́run ṣe nífẹ̀ẹ́ wa tó gangan? Mò ń sọ pé lóòótọ́, Bíbélì sọ wípé tí ẹ bá mọ ìfẹ́ pípé ti Ọlọ́run, wípé ó ń lé gbogbo ẹ̀rù jáde. Ẹ ní ẹ̀rù kankan. Nítorí pé tí ẹ bá mọ̀ pé Ọlọ́run nífẹ̀ẹ́ yín gidigidi gan ni, ẹ mọ̀ pé kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. Wípé níbì kan láàárín nǹkan náà, Ọlọ́run máa ṣe nǹkan tó dára jáde nínú ẹ̀. Bó sì tilẹ̀ jẹ́ pé nǹkan kan nínú rẹ̀ kò mọ́gbọ́n wá, wípé ètò kan ṣáà wà nínú rẹ̀ tó jẹ́ pé nígbẹ̀yìngbẹ̀yìn ó máa já sí rere fún yín. Torí náà, láàárín ẹ̀dùn ọkàn ẹ lè rí ìtùnú gbà nínú ìnira yín. Kẹ́ ẹ sì mọ̀ wípé Ọlọ́run yóò mú ìnira yẹn gan láti fi ṣe nǹkan ńláǹlà tó dára nínú yín nípasẹ̀ rẹ̀. Torí náà, ìwàásù àkọ́kọ́ tí mo kọ́kọ́ kọ́ ní gbangba nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní kọ́ ẹ̀kọ́ nílé ìjọsìn tí mo ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ Bíbélì àwọn obìnrin tó dẹ̀ ti wá padà rinlẹ̀ tó tóbi tó sì di ohun tá à ń rí lónìí. Nígbà tí mo gbàdúrà tí mo béèrè nǹkan tọ́lọ́run fẹ́ kí n kọ́, ó sọ pé mo fẹ́ kó kọ́ wọn wípé mo nífẹ̀ẹ́ wọn. Mo wá rò pé Ọlọ́run, mo fẹ́ ìwàásù tó lágbára. Mo rántí pé mo sọ pé mo fẹ́ ìwàásù tó lágbára. Mo ní gbogbo èèyàn ló mọ̀ pé o nífẹ̀ẹ́ wọn. Gbogbo èèyàn ló mọ̀ pé o nífẹ̀ẹ́ wọn. Èsì tó dẹ̀ padà sí mi lọ́kàn ni wípé rárá, wọn ò mọ̀. Tí wọ́n bá mọ̀, ìhùwàsí wọn á yàtọ̀ sí bí wọ́n ṣe ń ṣe. Nísìnyí mo fẹ́ kẹ́ ẹ tẹ̀lé mi lónìí kẹ́ ẹ dẹ̀ ronú nípa nǹkan tí mò ń sọ. Nítorí náà, ní pátá parí àsìkò kékeré, Ọlọ́run darí mi lọ sí ìwé Jòhánù 1 orí 4 ẹsẹ̀ 16. Mo dẹ̀ máa ka 17 àti 18. Ó kàn sì jẹ́, ṣé mọ̀, a máa ń sọ̀rọ̀ nípa bíi àkókò tó péye láyé wa pẹ̀lú Ọlọ́run àti àwọn nǹkan pàtó tó ti ṣẹlẹ̀ sí wa tí ó ti jẹ́ òótọ́, àwọn nǹkan tó ń yí ayé ẹni padà. Èyí dẹ̀ jẹ́ ìkan nínú wọn fún mi gangan, Jòhánù 1 orí 4 ẹsẹ̀ 16. Ó kàn kọ́ mi ní ẹ̀kọ́ kan eléyìí tó ti níyì gidi nínú ayé mi. A dẹ̀ mọ̀, ó yé wa, a dá a mọ̀, a sì ní ìsọ̀yè nípa, kì í ṣe àìnísọ̀yè o. A ní ìsọ̀yè nípa fífi ojú sí i. Mo rọra ń kà á nítorí pé mo fẹ́ kí àwọn ọ̀rọ̀ yìí yé yín dáadáa. Nípa fífi ojú sí i àti nípa ìrírí. Àwa sì ní ìgbàgbọ́, a rọ̀ mọ́, a fi ìgbàgbọ́ sí agbẹ́kẹ̀lé ìfẹ́ tí Ọlọ́run ní sí wa. Ìfẹ́ ni Ọlọ́run. Ẹni tí ó bá ń gbé tó sì ń tẹ̀síwájú nínú ìfẹ́, ń gbé ó sì ń tẹ̀síwájú nínú Ọlọ́run. Ọlọ́run náà sì ń gbé ó sì ń tẹ̀síwájú nínú rẹ̀. A máa ka ẹsẹ̀ méjì tó tẹ̀lé ní ìṣẹ́jú kan, ṣùgbọ́n mo fẹ́ fẹ́ eléyìí lójú fún ìṣẹ́jú mélòó kan torí pé nǹkan tí Ọlọ́run fi hàn mí nínú eléyìí ni wípé òun nífẹ̀ẹ́ mi ní gbogbo ìgbà, wípé èmi ò kàn kọbi ara sí i lásán ni. Wípé òun sì ń ṣe oríṣiríṣi nǹkan fún mi ní gbogbo ìgbà eléyìí tó ń fi ìfẹ́ rẹ̀ hàn sí mi. Púpọ̀ nínú wọn jẹ́ ní ọ̀nà kékeré. Ṣùgbọ́n mélòó nínú yín ló mọ̀ pé nígbà míì àwọn nǹkan kékeré táwọn ènìyàn ṣe fún yín ló lè ṣe pàtàkì jùlọ nígbẹ̀yìngbẹ̀yìn? Nǹkan ayọ̀ ni láti jẹ́ Kìrìsìtẹ́nì. Ẹ lè mọ nǹkan tí Ọlọ́run máa ṣe àti nǹkan tí ó máa ṣe lẹ́yìn náà. Ní ọjọ́kọ́jọ́, ẹ lè mọ nǹkan tí Ọlọ́run máa ṣe. Ẹ lè láíláí mọ ibi tó ti máa gbà yọ. Ìdí nìyẹn tá a fi gbọ́dọ̀ máa ní ìrètí. A ní láti ní àfojúsọ́nà. A ní láti ní ìdojúkọ. A ní láti ní ìmọ̀. Kádẹ̀yẹ máa ronú wípé gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín, tí 500 yẹn bá ti wá iṣẹ́ kan tẹ̀yìn rí gbà, ìyẹn ò kí ń ṣàṣìṣe. Ìyẹn ò dẹ̀ kí ń ṣe nítorí pé ẹ jẹ́ ọlọ́gbọ́n náà tó bẹ́ẹ̀. Nítorí pé Ọlọ́run fún yín ní ojú rere ni. Àmín. Ẹ jẹ́ kí n sọ nǹkan tí Ọlọ́run fi sí mi lọ́kàn láàárọ̀ yìí fún yín. Ọlọ́run fẹ́ ṣe ìtọ́jú yín dáadáa ju bí ẹ ṣe ń gbà láàyè kó tọ́jú yín lọ.
Ó fẹ́ kí ẹ fi gbogbo ara yín fún òun. Gẹ́gẹ́ bí ẹ ṣe máa ń wakọ̀ lọ sílé ìfowópamọ́, tẹ́ ẹ sì lọ fìwé sọ̀wédowó yín sílẹ̀. Irú ìgboyà àti ìgbẹ́kẹ̀lé wo nìyẹn gbà? Ẹ wá gba ìwé péńpélé kan padà tó sọ pé owó náà ti wà níbẹ̀ láìséwu. Ẹ kàn dé máa bá ti yín lọ bẹ́ẹ̀ tí ẹ bá dẹ̀ wá nílò nǹkan, ẹ máa kọ̀wé sọ̀wédowó tàbí kẹ́ ẹ lo ike yín. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Bíbélì sọ wípé kí a fi ara wa sílẹ̀ pẹ̀lú Ọlọ́run. Tí ẹ bá dẹ̀ máa fi ara yín sílẹ̀ lójoojúmọ́ pẹ̀lú rẹ̀, kẹ́ ẹ sọ pé eléyìí kì í ṣe nípa ohun tí mo lè ṣe, ó wà nípa ohun tí o ti ṣe. Mo nífẹ̀ẹ́ rẹ, mo fẹ́ rí ẹ, mo fẹ́ rí ẹ kó farahàn nínú gbogbo nǹkan nínú ayé mi. Àmín. Kẹ́ẹ̀kan kẹ́ ẹ wà bí ọmọ kékeré, àyàfi tẹ́ ẹ bá wà bí ọmọ kékeré, ká dàbí ọmọ kékeré. Mo sì ń gbà yín níyànjú lónìí wípé kí ẹ sọ di bàbàrà àwọn ohun kéékèèké tí Ọlọ́run máa ń ṣe fún yín, kí inú yín sì túbọ̀ máa dùn sí i nípa gbogbo wọn. Mo dẹ̀ lè sọ fún yín pé gbígbé ìgbésí ayé báyìí ṣeé ṣe kó jẹ́ ìkan nínú ara àwọn ìbáṣepọ̀ tí mo ní pẹ̀lú Ọlọ́run tó dára jùlọ. Ó kàn máa ń jẹ́ kí n gbáradì, kí n ṣe tán láti kàn rí àwọn nǹkan tí Ọlọ́run ń ṣe fún wa. Kódà, ìyá mi ṣaláìsí lọ́sẹ̀ tó kọjá. Kò sì dùn mí púpọ̀, wọ́n pé 70 ọdún. Wọ́n gbé ìgbésí ayé tó le gidi. Wọ́n jẹ́ ẹni àtúnbí àti pé ibi tí wọ́n wà lónìí dáa ju ibikíbi tí wọ́n wà rí nígbà tí wọ́n wà láyé lọ. Ẹnìkan lè máa rò pé kí ni ó wá ń ṣe tóun wàásù lẹ́yìn ọjọ́ díẹ̀ tí ìyá ẹ̀ ṣaláìsí. Mo rò pé ohun ìdùnnú tó jù ní láti ṣe, àbí bẹ́ẹ̀ kọ́? Àmín. Ṣé ẹ mọ̀? Ṣùgbọ́n mo ṣàkíyèsí, gbogbo yẹn sọ pé àkíyèsí. Ẹ wò, mo máa ka àwọn ẹsẹ̀ Bíbélì díẹ̀ fún yín ní ìṣẹ́jú kan. Jésù ṣàkíyèsí gbogbo nǹkan. Ṣé ẹ mọ̀ kò síbikíbi tí ó ń lọ? Ó máa ń ṣàkíyèsí àwọn tó wà láyìíká ẹ̀ tí wọ́n nípalára àti àìní. Kì í dẹ̀ ṣe wípé Jésù ṣàkíyèsí nìkan, ó tún dúró. Ìwé kan wà tá a mọ̀ dáadáa. Ó ti wà tipẹ́tipẹ́, ó sì ń jẹ́ In His Steps. Kíkọ́ ẹ̀kọ́ nípa ìgbésẹ̀ Jésù. Ṣùgbọ́n mo rò pé a ní láti kọ́ nípa ìdúró Jésù. Mo rò pé a nílò láti rí bí ó ṣe rọrùn tó tí ìní kékeré kan tá a máa ní ṣe máa mú Jésù dúró lójú ipasẹ̀ rẹ̀. Ṣé ẹ mọ̀ ìbáṣepọ̀ tímọ́tímọ́ tara ẹni pẹ̀lú Ọlọ́run ni nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa? Mi ò bá yín sọ̀rọ̀ lónìí nípa ẹ̀sìn tí kò lẹ́mìí tó ti gbẹ káká. Tẹ́ẹ̀kan máa tò tẹ̀léra yín wọnú ilé kan lọ́sọ̀ọ̀sẹ̀, kẹ́ sì jókòó síbẹ̀ mọ̀, kẹ́ dìde, kẹ́ jókòó, kẹ́ dìde, kẹ́ jókòó. Kó sú yín kẹ́ sùn lọ tí ẹ lè dúró kó tán. Kẹ́ lọ sílé kẹ́ sì padà láti ṣe nǹkan kan náà lọ́sẹ̀ tó ń bọ̀. Mo ń sọ̀rọ̀ nípa gbígbé pẹ̀lú Ọlọ́run, gbígbé nínú rẹ̀. Ká máa jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ gbé inú wa. Mo ní kẹ́ ẹ ṣe taratara, ẹ wọnú ẹ̀ tán nípa Ọlọ́run nìkan ni. Ní inú rẹ̀ ni à ń gbé, là ń rìn, ní a wà láyé. Láìsí òun sì rèé, a ò lè ṣe nǹkan kan rárá rárá. Á wù mí kí n wá síbẹ̀ yẹn kí n kàn ṣí gbogbo yín níkùn kí n sì ti ọ̀rọ̀ yìí sínú yín. A ní láti máa dunnú nípa sísin Ọlọ́run. Àmín. Torí náà, mo ṣàkíyèsí àwọn nǹkan tí Ọlọ́run ṣe fún mi lákọ̀ọ́kọ́. Mo wà nílé ní ọjọ́ méjèèjì tí wọ́n wà nílé ìwòsàn kí wọ́n tó lọ sí ọ̀run, tí mi ò sì kí ń wà nílé tó bá yẹn. Torí náà, mo rò pé Ọlọ́run ló ṣètò ìyẹn. Mo rò pé ó dáa gan fún Ọlọ́run láti ṣètò wípé kí wọ́n kú nígbà tí mo wà níbẹ̀. Ní báyìí ó lè dàbí ọ̀rọ̀ tó ń bá yín lẹ́rù, ṣùgbọ́n nítorí pé ó ṣeéṣe kí n wà nílùú òdì kejì, mo dẹ̀ rò pé ó ṣe pàtàkì jù fún wọn pé kí n wà níbẹ̀ ju ẹnikẹ́ni lọ. Torí náà lákọ̀ọ́kọ́ mo wà níbẹ̀. Nǹkan kejì tí mo rí tí Ọlọ́run ṣe tó kàn ṣáà dùn mọ́ mi gidi. Mi ò lè gbàgbé léyìí. Ọ̀sẹ̀ tó tẹ̀lé ọ̀sẹ̀ tí wọ́n kú, wọ́n ní ọ̀sẹ̀ tó dáa ju gbogbo ọ̀sẹ̀ tí mo ti rí tí wọ́n ní lọ ní gbogbo ọdún wọn. Mo dẹ̀ ti fún wọn ní ìwé ẹ̀kọ́ mi Trust in God Day by Day. Wọ́n ti ní ọ̀pọ̀lọpọ̀ ìṣòro pẹ̀lú àwọn ojú wọn, a dẹ̀ ti gba ìgò ojú tuntun fún wọn. Wọ́n dẹ̀ ń ṣe iṣẹ́ abẹ kékeré kan fún wọn. Nítorí náà, ó dẹ̀ dùn gidi gan nítorí pé gbogbo ìyẹn lálà kọjá, ọjọ́ 10 péré sì ni wọ́n fi lo ìgò ojú náà. Iṣẹ́ ńlá àti ipá ńlá àti ọ̀pọ̀lọpọ̀ owó gan-an ló dẹ̀ gbà, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ kí wọ́n ní nǹkan yẹn gangan tí wọ́n fẹ́ jù lọ tó dẹ̀ jẹ́ pé wọ́n lè rí iná, wọ́n á dẹ̀ lè ka ìwé. Wọ́n sì wá dàbí ọmọ kékeré, wọ́n á kàn ṣáà pè mí. Kì í ṣe lójoojúmọ́, ṣùgbọ́n wọ́n á pè mí bí ẹ̀ẹ̀mẹ́ta sẹ́ẹ̀mẹ́rin lọ́sẹ̀ yẹn. Ẹ ọmọ mi, mo kàn fẹ́ kí o mọ̀ wípé mò ń jókòó lórí ìjókòó mi.
Mo dẹ̀ ń ka ìwé ẹ̀kọ́ ojoojúmọ́ Trust in God Day by Day mi. Wọ́n wá sọ wípé nǹkan tó o dẹ̀ sọ fún mi kí n ṣe lénìí gan nìyẹn. Mo kàn ṣáà fẹ́ kí o mọ̀ wípé mo máa ṣe gbogbo nǹkan tí o ní kí n ṣe. Inú wọn dẹ̀ dùn gan-an ni nítorí pé wọ́n lè ríran. Àti wípé ìgbà tí mo lọ rí ìyá mi kẹ́yìn, a ní ìpàdé tó jẹ́ wípé àti ní eléyìí tó dáa tó yẹn ní nǹkan bí ọdún 10 sẹ́yìn. Nítorí pé ìyá mi ní àwọn àrùn ọpọlọ díẹ̀díẹ̀, ìpàdé wa kì í sì dáa tó bí kò bá ṣe tí wù mí kó dáa tó gan-an. A kàn ṣáà ní àkókò tó dára gidi. Iṣẹ́ mọ́ mo sábà máa ń lọ torí pé mo mọ̀ pé nǹkan tí Ọlọ́run fẹ́ kí n ṣe nìyẹn. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kì í fi bẹ́ẹ̀ dáa rárá. Ó dá lórí bí ara wọn bá ṣe rí ní ọjọ́ náà àti bí àrùn ọpọlọ wọn bá ṣe ń ṣe sí. Wọ́n kàn ṣàwárí bí ọjọ́ náà kàn, ó kàn dáa ni. Mo dẹ̀ gbàgbọ́ pé Ọlọ́run ló ṣe ìyẹn fún mi. Báyìí ṣé rí, mo kàn lè fagilé gbogbo yẹn kí n sọ pé ó kàn lè jẹ́ kòǹgẹ́ lásán. Ṣé kìí ṣe pé ó kàn rí bẹ́ẹ̀ lásán? Ṣé mo kàn lè sọ nǹkan fún yín? Ẹ ṣáà sọ ọ̀rọ̀ kòǹgẹ́ dànù. Ọ̀rọ̀ yẹn lásán ń bí mi nínú. Mi ò fẹ́ràn káwọn ènìyàn máa sọ wípé kòǹgẹ́. Nísìnyí mi ò sọ wípé ẹ̀ṣẹ̀ ni o. Ṣùgbọ́n jẹ́ kí n sọ nǹkan fún yín, tí ẹ bá ní ìbáṣepọ̀ kíkún pẹ̀lú Ọlọ́run, kò sí ọ̀rọ̀ kòǹgẹ́ nípa nǹkan tó dáa tó bá ṣẹlẹ̀ sí yín. Ìbùkún tí Ọlọ́run mọ̀ọ́mọ̀ fún yín láti ọ̀dọ̀ rẹ̀ ni. Àmín. Torí náà lọ́dún 32 sẹ́yìn mo bẹ̀rẹ̀ sí ní kọ́ bí a ṣe ń gbé báyìí. Ó dẹ̀ ṣe púpọ̀ nínú ìrìn tèmi pẹ̀lú Ọlọ́run. Mo dẹ̀ rò fún ara mi wípé ó jẹ́ kí àmì ìfòróróyàn ayé mi pọ̀ sí i, ó sì tún ràn mí lọ́wọ́ láti lè sọ̀rọ̀ nípa Jésù fún yín ní ọ̀nà tó jẹ́ òótọ́ tí ó súnmọ́ ni. Dípò wípé kí n kàn ṣẹ̀ mọ́ Ọlọ́run kàn jẹ́ ẹni tó wà nínú òfurufú níbì kan tí a gbọ́dọ̀ máa bẹ̀rù ní gbogbo ìgbà ni. Ẹsẹ̀ 17 nínú eléyìí, ìyẹn ìdàpọ̀ eléyìí ni a ti mú ìfẹ́ tí ó wà nínú wa wá sí pípé, kí àwa kí ó lè ní ìgboyà ní ọjọ́ ìdájọ́. Tí ẹ bá fẹ́ ìgboyà sí i, ẹ rẹ ara yín sínú ìfẹ́ Ọlọ́run sí i. Pẹ̀lú ìdánilójú àti ìgboyà láti dojúkọ, nítorí pé bí ó ṣe wà bẹ́ẹ̀ ni àwa ṣe wà ní ayé yìí. Kò sí ìbẹ̀rù nínú ìfẹ́, ìkórìíra kò sì sí nínú ẹ̀. Ṣùgbọ́n ìfẹ́ tí ó pé, tí ó péye, tó jinlẹ̀, tó dẹ̀ jẹ́ irú ìfẹ́ tí Ọlọ́run ní fún yín. Mi ò bá ẹlòmíràn sọ̀rọ̀ lónìí o, ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀. Àtẹ̀yin tẹ́ ń wò lórí móhùnmáwòrán, mo mọ̀ pé ẹ wà níbẹ̀ yẹn. Ọlọ́run sì nífẹ̀ẹ́ yín. Ó sì ń ṣe àwọn nǹkan fún yín ní gbogbo ìgbà. Àsìkò sì ti tó fún wa láti jí ká dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rí bí Ọlọ́run ṣe dáa tó àti bó ṣe nífẹ̀ẹ́ wa tó, tó sì máa ń dunnú nípa wa. Nítorí ìbẹ̀rù máa ń wá pẹ̀lú èrò ìbànújẹ́ àti ìyà. Torí náà ẹni tó ní ìbẹ̀rù ò tí ì dé ibi ìdàgbàsókè kíkún ti ìfẹ́, kò tí ì dàgbà tó sínú ìfẹ́ tó péye. Torí náà eléyìí ni ohun àkọ́kọ́ tí mo rò pé a ní láti ní òye nípa. Ó kàn jẹ́ bí Ọlọ́run ṣe nífẹ̀ẹ́ wa tó gan-an ni. Mo dẹ̀ máa gbà yín níyànjú kẹ́ ẹ tọ́jú ìwé kan tí ẹ lè pè ní ìwé ojú àánú Ọlọ́run tàbí ìwé ìrántí. Àwọn ọkùnrin lè ṣe, àwọn obìnrin náà sì lè ṣe. Mo mọ̀ pé ẹ lè má fẹ́ jókòó kẹ́ ẹ máa kọ̀wé ní gbogbo ìgbà. Ṣùgbọ́n ìwé kékeré kan ṣá láti ṣe àkọsílẹ̀ àwọn nǹkan kéékèèké tí ẹ rí tọ́lọ́run ti ṣe fún yín. Mo sì sọ fún yín, ẹ̀yin ẹ gbìyànjú láti ṣe fún bí ọdún 3, 4, 5. Kẹ́ ẹ wá ní ọjọ́ burúkú tó gbomi mu kan tó fún yín lẹ́dùn ọkàn. Ẹ lè mú kọfí tàbí tíì tàbí omi tàbí nǹkan tẹ́ bá mu. Ẹ lè wá mú ìwé yẹn jáde kẹ́ ẹ wá bẹ̀rẹ̀ sí rántí. Àbá agbára wà nínú ìrántí. Ẹ lè rántí àwọn nǹkan ribiribi tí Ọlọ́run ti ṣe fún yín. Lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ máa bẹ̀rẹ̀ sí ní rí pé ẹ̀ ń súnmọ́ Ọlọ́run sí i. Ó fẹ́ràn wa. Ọlọ́run nífẹ̀ẹ́ wa. Ẹni tí kò bá nífẹ̀ẹ́ wa kò ṣe pàtàkì. Tí Ọlọ́run bá wà fún mi, ta ló lè kẹ̀yìn sí mi? Tí Ọlọ́run bá wà lẹ́gbẹ̀ẹ́ mi, ta ni èmi yóò bẹ̀rù? Báyìí, mo rò pé ó yẹ kí a ní òye kíkún nípa nǹkan tí Ọlọ́run ń ṣe fún wa ju àwọn nǹkan tí kò ṣe fún wa lọ.
Mo rò pé a dáa nínú ká ní òye nípa ìyẹn. Èmi nìkan, èmi nìkan, èmi nìkan, èmi nìkan. Ẹ jẹ́ kí n sọ fún yín, kò sí nǹkan tó ṣẹ̀yìn Ọlọ́run nínú ìgbésí ayé wa. Ẹ ní ẹ̀bùn àkíyèsí. Mò ń gbàdúrà ní gbogbo ìgbà, Ọlọ́run fún mi ní ẹ̀bùn àkíyèsí. Ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí ní gbàdúrà ìsáyé yín. Ọlọ́run fún mi ní ẹ̀bùn àkíyèsí. Mo fẹ́ máa túbọ̀ ní àkíyèsí nípa àwọn nǹkan tó yẹ kí n ṣàkíyèsí nípa. Mátí orí 7. Ó sọ pé, èé ti ṣe tí ìwọ sì ń wo èérún igi tí ń bẹ ní ojú arákùnrin rẹ, ṣùgbọ́n ìwọ kò kíyèsí ìtì igi tí ń bẹ lójú ara ẹ. Ẹ a lè dúró síbí fún gbogbo ọjọ́ yìí, àbí bẹ́ẹ̀ kọ́? Mi ò mọ̀ nípa ẹ̀yin, ṣùgbọ́n mo gba ẹ̀kọ́. Mo kọ́ṣẹ́ dáadáa, mo sì gba ẹ̀kọ́ nínú ká máa wá ẹ̀bi. Ẹni ẹ́, irú èèyàn wo ni ìwọ jẹ́ gan? Olóòótọ́ èèyàn ni. Mo máa ń rí àwọn nǹkan tí kò yẹ kí n máa rí rárá. Irú ẹni tí mo jẹ́ gan nìyẹn, mo kàn ṣáà máa ń rí nǹkan. Mo máa ń ṣàkíyèsí nǹkan, ó dẹ̀ ṣe mọ̀. Mo máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí ọ̀rọ̀ rẹ̀. Mo ti kọ́ bí wọ́n ṣe àwọn nǹkan yẹn ní ọ̀nà tó yàtọ̀. Torí náà bóyá mo lè rí nǹkan tí kò dáa láì sa ipa púpọ̀ láti rí i. Ṣùgbọ́n nísìnyí mo ti kọ́ pé mo lè sa ipa díẹ̀ sí i, mo sì lè rí nǹkan tó dára. Bẹ́ẹ̀ sì ni wípé ọ̀rọ̀ Ọlọ́run gangan ni aporó tí mo nílò fún oró tó ń kún inú mi nítorí pé mo jẹ́ ẹni tó máa ń wá ẹ̀bi. Ọlọ́run ní aporó fún gbogbo nǹkan tó bá fẹ́ dá ẹ̀mí yín légbodò. Tí ejò bá gé yín jẹ, ohun tí ẹ kọ́kọ́ fẹ́ ṣe ni láti lọ sílé ìwòsàn kí wọ́n sì fún yín ní aporó. Ìyẹn tẹ́ ẹ bá lọ́gbọ́n o, tẹ́ ẹ sì fẹ́ máa gbélé ayé lọ. Àti wípé a ní ìwé tí a kọ aporó púpọ̀ sí níbí yìí fún gbogbo nǹkan tó bá gbìyànjú láti dá ẹ̀mí wa légbodò. Mo ní ẹ lè rí níbí yìí nínú Bíbélì yín. Tínú bá ń bí yín, ẹsẹ̀ Bíbélì 7 ló wà, ẹ yẹ̀ wọ́n wò. Ẹ gbé wọn sọ́kàn. Àhá! Ìbínú ọmọ ènìyàn kì í gbé òdodo tí Ọlọ́run fẹ́ sókè. Ẹni tí kò lè ṣàkóso ìbínú rẹ̀ dàbí ìlú tó ti wó tí kò ní ògiri. Ẹ wò tí ẹ bá ṣe ń ṣe léyìí sí, bẹ́ẹ̀ ni ẹ kò ṣe ní nílò láti lọ wò wọ́n mọ́. Ẹ̀mí yín ti máa kún púpọ̀ fún wọn. Ó sì fẹ́ẹ̀ lè dàbí wípé ó máa ń ṣe mí nígbà míì bí ẹni pé mo wà nínú àpótí orin ẹ̀mí. Ó dàbí pé ẹ kàn lè tẹ nǹkan kan kẹ̀dẹ̀ rí oríṣiríṣi àwọn nǹkan gbà jáde nínú mi. Ẹ tí ẹ bá ní ọ̀rọ̀ Ọlọ́run tó tó nínú yín, kò sí irú ipò tí ẹ bá fi ara yín sí. Èṣù lè tẹ bọ́tíìnì kan, ṣùgbọ́n ẹ̀mí mímọ́ lè tẹ bọ́tíìnì mìíràn. Àpòró fún nǹkan tí ẹ nílò sì máa jáde síta. Ẹ ó wù mí kí n mọ ọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ yẹn. Dẹ́kun ìyẹn. O ò nílò eegun èrò, eegun ẹ̀yìn la nílò. Kò sẹ́ni tó ní ìgbésí ayé tó dára nítorí pé wọ́n lérò ẹ̀. Ṣé mọ̀ ibi púpọ̀ nínú Bíbélì láti sọ fún wa wípé ká rántí ohun tí Ọlọ́run ti ṣe fún wa. Torí náà ní láti gbàdúrà, mo gbàgbọ́ pé Ọlọ́run máa fún wa ní ẹ̀bùn àkíyèsí. Mo máa ń gbàdúrà fún yẹn lóòrèkóòrè. Ìdí tí mo fi ṣe ń ṣe bẹ́ẹ̀ ni nítorí pé mo fẹ́ ní àkíyèsí ohun tí Ọlọ́run ṣe fún mi. Mo sì tún fẹ́ ní àkíyèsí àwọn nǹkan tí èmi náà lè ṣe fún àwọn èèyàn mìíràn. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.